That won't be the last you will see. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ mò ń ṣàdúrà lé lórí náà. There will be many deaths like that. Now let's come back to this project. This project tí mo fi ń wọ̀n wá lórí screen took Ethiopia 14 years. Wọ́n ò dẹ̀ yá owó kankan níta láti fi ṣe. Wọ́n ò yá owó kankan lọ́wọ́ World Bank, lọ́wọ́ Arab country, lọ́wọ́ Chinese. This is just a money that the government was able to raise within the government of Ethiopia and the citizens. What is the project? It is called the Mega Dam. Ethiopia.